All for Mercy Aigbe.
Rántí mi o bàbá, má gbàgbé mi.
You can see everywhere is so colorful and beautiful. That is what you will get from Mercy Aigbe. This is reopening of Mark Diva. Reopening of Mark Diva. Everything is so beautiful and excellent. So please come here. This is the celebration time. You can come out now to shop for your sister, for your girlfriend, from everywhere. Ó ti yé yín, ẹ wá síbi kẹ́ ẹ wá shop ń bí lọ́wọ́ kan. Ẹ kí la rí gbọ́ ni wọ́n sọ. Kí la rí gbọ́ la dẹ̀ dì mú. Ẹ máa bọ̀ ń bí Mercy Aigbe náà ni ọmọ yín Ọdúnládé Adékọ́lá. Gbàs! Fílẹ̀ o, Sàámú Alájọ ni.
Olúwa kọjú ìtọ́lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òru rẹ̀ bí àti wọ̀. Ọlọ́jọ́ kájọ kígbà mi máa kọjá mi.
All for Mercy Aigbe, you know Mercy Aigbe, she's so beautiful. And I'm not surprised to be here and be seeing all this. All for Mercy Aigbe.
Okay.
Ẹ má wòye, ẹ má wá. So far, tó bá ti bá mi tì. Okay, nice one. I can't see your face now. I wish to stay with you. Okay. Yeah. Okay, let me have my own alone. Yeah.
Please, you should get a special hide for my store.
Tí wojú rẹ̀, ayé dúró, fẹ́ ṣẹlẹ́yà mi.
Irú ayọ̀. Irú ayọ̀. Okay, thank you so much.
Ọlọ́run mi wá, má ṣe jẹ́ kí ayé ṣe yẹ̀yẹ́ mi. Mi ò lẹ́lòmíràn, Ọlọ́run ṣàánú fún mi. Tètè bá mi ṣe, Ọlọ́run ọjọ́
Okay. Yes, what? I know you'll be thinking and be looking at me straight there that, okay, where is this place? This is all for Mercy Aigbe. You will see from downstairs to here, it's so beautiful. What do you expect from Mercy Aigbe? Eh, gorgeous. Ọmọ tó dùn pa, sexy tó wà pa gan. So what do you expect from her? This is so beautiful. This is Mark Diva. Reopening of Mark Diva. Reopening of Mark Diva in another big way. Can you see that sexy baby? Oh yes. So what are you waiting for? Come right here now.
Come and shop.
Come and shop.
Come and eat.
This is celebration time, December time.
Yes.
Come and shop for your baby. Come and shop for your sister. Come and shop for Weke.
December.
Come and shop your Ele. I am here to shop for my Ele. Okay, congratulations. Congratulations, yeah. More of this to come in Jesus' name. This is beautiful. Yes. Baby, yeah. Yeah.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Ẹ gbogbo ẹ̀yin ojú tí ẹ̀ ń wò mí, orúkọ mi ni Mercy Aigbe. Ibi tá a dẹ̀ wáyé ní store mi, Mark Divas. Ẹ wò ó, mo ní a lot of àwọn nǹkan tó fine, tó fine, tó wà very fashionable. Ẹ mọ̀, ọjà mi ò dẹ̀ wọ́n. Mo ní luxury product tó yẹ pé affordable, wà affordable, tó yẹ pé ẹ lè rà. So ẹ wá bá mi rajà o. Mark Divas wà ní number 1 Adéyẹmọ Akápò Street, Ọmọlẹ̀ Estate, Phase 1.
Tẹ́ bá ṣe wọnú estate by building tó wà ní on the left, ibẹ̀ ni Mark Diva wà. Ẹ wá bá mi rajà, ẹ ṣé gan.
Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o, rántí mi o, bàbá má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Hello twẹ̀twẹ̀, hello twẹ̀twẹ̀. Orúkọ tèmi ni Mide Martins Abiodun, aya Afeez Abiodun. A wà ní Mark Divas ní ọ̀dọ̀ Mercy Aigbe. A wá celebrate ọdún 7 tí Mercy tó ti dá Mark Divas sílẹ̀. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa náà rèé o, àwa tá a jọ bẹ̀rẹ̀ náà rèé o. Ó ní iye owó mi tí wọ́n ti jẹ ní Mark Divas yìí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá ní ká bẹ̀rẹ̀ pé ok, ta ni Mercy Aigbe? Mercy Aigbe is a wonderful person. She's a lovable person. She has a very beautiful heart, a good heart. Ó dẹ̀ máa ń support gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ pátápátá. Personally, kò sí nǹkan tèmi máa ṣe àbí tọkọ mi máa ṣe tó jẹ́ pé Mercy ò ní support wa. That is why I am here today to support her too. And I'm very, very happy for her. I'm very happy for her pẹ̀lú achievement yìí. Ẹ jọ̀ọ́, owó run síbí yìí o. Ah, owó run síbí báyìí o. Ẹ wò, ẹ wò, gbogbo ẹ̀ ló ṣe rin gidi, ló mọ́lẹ̀ ló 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 yìí. Ah, thank God, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tá à ń fẹ́ náà rèé. So mo fẹ́ fàsìkò yìí, mo fẹ́ fi bẹ gbogbo àwọn èèyàn pátápátá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tú yáyà, ẹ tú yáyà o. Ẹ wá bá ọ̀rẹ́ mi ra nǹkan tó ń tà o. Ẹ wá bá ra nǹkan tó ń tà, aṣọ, bàtà, báàgì, jewelry lóríṣiríṣi, gbogbo nǹkan ó yapa. Ó ń fúnra ẹ̀ gan ta rẹ̀. Ọdún ń bọ̀, ẹ jọ̀ọ́, Christmas ti dé tán o. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ ní Mark Divas láti wá ṣe shopping fún gbogbo àwọn olólùfẹ́ yẹn pátápátá. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ pátápátá òun ló wà ń bíbà yìí o. Gbogbo ẹ̀, báàgì, bàtà, aṣọ, jewelry, everything tẹ́ need for Christmas, everything, we have it here. So congratulations to you, my darling friend Mercy Aigbe. Ọlọ́run á túbọ̀ ṣe àlékún oore. God bless you. I love you. Thank you. Ibi tí a bá ti ń wo ti ọ̀rẹ́ ẹni náà lèèyàn ti máa wo ta rẹ̀. Fíìmù mi Onítèmi, wá ti máa gbọ́ Onítèmi, a movie by Mide Martins and directed by Afeez Abiodun. Ẹ wò ó, tẹ́ bá ń gbọ́, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli. Ó wà lórí Àpáta, Àpáta YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣáà máa lọ sórí Àpáta YouTube kẹ́ lọ wo Onítèmi. Onítèmi kìkì, ah, ọmọ burúkú lọmọ yẹn, ó lu tẹ ọ̀tá mi bàjẹ́, but èmi náà máa ṣú ẹ̀ nínú next movie mi. So Onítèmi, my latest movie, go and watch it on Àpáta YouTube channel. Thank you.
Olúwa, wá ṣe mí lólógo. Olúwa, kọ́dún yìí tó Dá mi lọ́lá. Dá mi lọ́lá, Olúwa, wá ṣe mí lólógo.
Beautiful sister mi Mercy Aigbe, store ẹ̀ la wà báyìí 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 tí a ti wá ṣe nǹkan pẹ̀lú wọn. Ẹ wo, tẹ bá meet wọn one on one, ẹ mọ̀ wípé she's a wonderful person. Mercy Aigbe jẹ́ èèyàn tó kóyàn mọ́ra, ó máa ń bá èèyàn ṣe, kò sí nǹkan tẹ bí pé kó ṣe tí ò ní ṣe fún yàn. I'm telling you the fact, ẹ lè máa gbókèrè láti máa judge èèyàn. Tẹ bá meet ẹ one on one, you know what I'm talking about. She's a wonderful person. Tí bá ní nǹkan ṣe báyìí, she will call me, she say, "Ẹni, are you okay?" Even tá bá ríra for long, she wants to know that I'm doing well. And èmi nìkan kọ́, àkàìmọye wa bẹ́yẹn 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 tó jẹ́ wípé she's always been there for us. I really really do love her. Ọlọ́run gbọ́, she's a good person and I'm so happy to be here today fún wọn láti jẹ́ wípé mo wá bá wọn celebrate seventh anniversary wọn. I'm so so happy.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá,
From the bags to the shoes and the what's it called, the clothes section. So she has good prices here.
Orúkọ tèmi ni Adéoyè Motúnráyọ̀. Ah, ibi báyìí, ah, ẹ tó bá dé bí ó lè mọ o. Ah, ibi tóbi o, kò dẹ̀ sí nǹkan tí yóò fẹ́ ní nǹkan tí yóò fẹ́ wọ̀ tí ò sí bí báyìí, because Aunty Mercy is a mother, is a sister, is my crush, is everything to me. So anything tẹ́ bá fẹ́ rà ṣá tó jẹ́ nǹkan wíwọ̀, name it, quality, kò ṣe quantity o. Ah, ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá tí débi ẹ̀ ní mọ̀ nǹkan tá à ń sọ. Kò dẹ́ ṣe nǹkan tó gara jù, nǹkan tó wà òkè tó yẹ pé tẹ́yìn kan bá rí kẹ́ máa wọ̀ pé ẹ ẹrù tó jowú ẹ̀ lọ ni. So ẹ ṣé o, ẹ máa wá o, ẹ̀yin lẹ máa máa rí, àwọn ẹ̀dẹ̀ lẹ máa máa bá.
First of all, I would like to say congratulations to Auntie Mercy. Congratulations to my darling sister. Ẹ kú oríire ni. I'm so happy for you. This is a beautiful place, I must say. A very beautiful place. It's a very beautiful place. And the prices are, the quality, everything here. I'm not disappointed anyway. I trust Auntie Mercy. I'm happy for her. Congratulations to her. My name is Korede, popularly known as Korad Closet.
Okay, my name is Hannah. A lot of people know me as Soul Spice, the Sex Goddess. So I would say this is a very fantastic place. She's got a whole lot of unique pieces, lovely bags, shoes, outfits, like jaw-dropping things. So if you are around or anywhere in Lagos, I think this is a place you might want to come to to get some things for yourself. At least just treat yourself nice. You know it's December. Make yourself feel good. And yes, this is a place.
My name is Kiki Okewale. I'm the CEO of Kiki Up by Kiki Okewale Fashion Store. And mo ti mọ̀ Mercy for a couple of years. She is such an amazing person. I'm connected to her because ó wà very, very hardworking, and she gives her all to everything that she's doing. As a celebrity and a fashion entrepreneur, she goes all out and ó máa ń wú àwọn ọmọ kékeré lórí láti rí èèyàn tó ń tẹpá mọ́ṣẹ́ dáadáa. So I'm very proud of everything that she has done here. I celebrate with her. It's her seventh year anniversary. I've come here today with my mom láti wá fún ní support because Mercy máa ń always support other people. Ó máa ń encourage wọn. So torí ẹ̀ lèmi náà wá lénìí to give her the moral support and patronize her as well.
Inú mi dùn láti bá ọmọ mi wá. She's my partner, so we work together láti wá bá Mercy yọ̀. Lágbára Ọlọ́run, á máa tà ibi gíga dẹ̀ láyé ẹ̀. Lágbára Ọlọ́run, ibí yìí, Ọlọ́run tún máa jẹ́ kó kún sí dáadáa. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe, Ọlọ́run máa fèrè sí.
Ohun gbogbo ní rere ní rere ni mò ń tọrọ. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ohun gbogbo ní rere ní rere ni mò ń tọrọ, bàbá. Wá dá mi lọ́lá.
Ẹ̀yin èèyàn mi, orúkọ mi ni Ẹniọlá Àjàó. Mo fẹ́ kẹ́ ẹ máa wo Kí la rí gbọ́ ní gbogbo ìgbà. Ẹ ṣé gan tẹ́ ń dúró tì wá. God bless you.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa, wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kílárígbọ́ Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 090180.
30097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel. Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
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 Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹwọn rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ìrẹ́ mi ní